Èròjà alákọ̀ọ́kọ́ là ń pè ní òyì èédú ìyún.
Là ń pè ní carbon four oxide.
Hossein Samuel, carbon four oxide, òyì èédú. Èròjà ẹlẹ́ẹ̀kejì là ń pè ní omi o. Omi ṣe kókó.
Omi ṣe pàtàkì.
Omi ṣe kókó. Èròjà ẹlẹ́ẹ̀kẹta là ń pè ní òyì omi, hydrogen. Samuel, má bínú pé mo yé èbó rẹ lò.
It's allowed.
Ìdí tá a fi ń pè wọ́n lóyìí ni pé gases ni wọ́n, wọn ò sì ṣe é fojú rí. Ó yàtọ̀ sí dizziness o, òye ojú tí wọ́n ń ṣe àwọn èèyàn o. Ṣùgbọ́n Yorùbá rẹ̀ òye omi ni, tó lára omi láti lè rí hydrogen. Ṣe rí èròjà ẹlẹ́ẹ̀kẹrin ni là ń pè ní chlorophyll. Ara àwọn ewé ní máa ń wà, ara àwọn ewéko ní máa ń wà. Ṣe rí èròjà mẹ́rẹ̀ẹ̀rin yìí ń wà bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Tí ẹ bá gbin ewéko lónìí, gbòǹgbò ewéko yìí yóò fa omi mu láti inú ilẹ̀. Ó tún wá ní kankan tá à ń pè ní yíyọ afáralókun nínú ilẹ̀, èyí làwọn eléèbó ń pè ní mineral salts. Iyọ̀ afáralókun yìí náà wà lára àwọn nǹkan tí gbòǹgbò ewéko fà mu. Tí gbòǹgbò ewéko bá ti fa iyọ̀ afáralókun àtomi mu, yóò wá gbé wọn lọ sílé ìdáná tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Tó bá ti délé ìdáná yìí, òye èédú tá à ń pè ní carbon four oxide, a tún lè pè ní carbon dioxide, yóò dúró de àwọn èròjà méjèèjì, ìyún omi àti iyọ̀ afáralókun. Tí méjèèjì bá ti dé ọ̀dọ̀ carbon four oxide inú ilé ìdáná, chlorophyll tá a mẹ́nu bà yìí yóò wá lọ fa ìtànsóòrùn wá láti ojú ọ̀run. Tó bá ti fàtànsóòrùn wọlé, gbogbo ẹ̀ ni ó wàá darapọ̀ tí wọ́n wàá pèsè oúnjẹ fún àwọn ewéko. Ṣàlàyé ń yé yín yékéyéké?
Òye.
Ẹ jẹ́ n tún sọ, kí n sọ ní èdè tó tún lè yé yín díẹ̀. The roots of plants will extract water and mineral salt from the soil. Then it will take it to the kitchen, ilé ìdáná, to mix with carbon four oxide. The carbon four oxide will now combine with the two others, water and mineral salts, waiting for the chlorophyll to tap sunlight from the sky. Chlorophyll náà máa ń wà nínú ilé ìdáná, òní ó fa ìtànsóòrùn wá. Nígbà tí mẹ́rẹ̀ẹ̀rin bá wá parapọ̀, wọ́n ó wá pèsè oúnjẹ tá à ń pè ní glucose fáwọn ewéko.
Iṣẹ́ Ọlọ́run pọ̀.
Sàámú oníṣẹ́ Ọlọ́run pọ̀, àdúpẹ́. Ṣùgbọ́n inú biology, àwọn onímọ̀ ìwádìí ìjìnlẹ̀ wọn ì sábà dákọ̀ Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run náà ní í ṣiṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni, kábíyèsí Elédùmarè. Ṣé ẹ wá rí carbon four oxide, tẹ́ ẹ bá ṣàkíyèsí, ń làwọn èèyàn máa ń mí síta.
Bẹ́ẹ̀ni.
Nígbà táwọn ewéko tán bá ti fà sára, ń làwọn fi ń pèsè oúnjẹ tí wọ́n ṣe rí pé tí ò wúlò fáwa ń làwọn ewéko ń gbà sára láti fi ṣe ìpèsè agbára àtóúnjẹ wọn.
Ewéko.
Tí wọ́n bá bí yín, àwọn ewéko máa ń pèsè oúnjẹ wọn fúnra wọn ni.
Bẹ́ẹ̀ni.
Bákan náà, ẹ̀yin akẹ́kọ̀ọ́ tẹ́ ń gbọ́ wá ń lé, wọ́n lè bi yín léèrè pé kí wàá ní ilé ìdáná tá à ń mẹ́nubà lórí ètò lónìí gan, níbi táwọn ewéko ti máa ń pèsè oúnjẹ wọn. A sọ pé àwọn ewéko wọn nílé ìdáná tí wọ́n fi ń pèsè oúnjẹ wọn, ibẹ̀ sì ni gbogbo àwọn èròjà yòókù ti ń parapọ̀ láti pèsè oúnjẹ. Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ wa lórí ètò lónìí? Kí lẹ rò bí wọ́n pè ní ewé ìdáná, ilé ìdáná àwọn ewéko, àti pé kí ni àwọn ewéko máa ń tì síta gẹ́gẹ́ bí ìdọ̀tí lára wọn? Torí táwọn náà bá ti pèsè oúnjẹ tá à ń pè ní glucose, wọn ó ti àwọn ìdọ̀tí kan síta. Ẹ láǹfààní àti pè wá wọlé sórí ètò bàọ́lọ́jì Yorùbá lónìí o. Kí lẹ́yìn rò bí ó jẹ́ ilé ìdáná àwọn ewéko? 09025038006 lẹ́ẹ̀pẹ̀ wá sí lórí ètò. Lẹ́ẹ̀kan sí, 09025038006. Nutrition, ètò ìjẹ́ẹ̀mú ní tọ́píìkì tá à ń ṣàlàyé lọ́wọ́. A sì sọ pé àwọn ewéko wọ́n máa ń ṣe ètò oúnjẹ wọn àti nípè kan láti lé.
Hello.
Ẹ̀lẹ́kú ẹ̀lẹ́, káàbọ̀ sórí ètò bàọ́lọ́jì ní Yorùbá o. Ha, ẹ dákun, ẹ pè wá padà, ìpè ń jápè ní.
Kí ni ilé ìdáná?
Kí ni ilé ìdáná àwọn ewéko? Ẹ̀lọ́, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ̀lọ́, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrò náà.
Ẹ káàbọ̀ sórí ètò bàọ́lọ́jì ní Yorùbá o. Ah, ẹ dákun, ẹ pè wá padà.
Ìpè yìí ń jára.
Ẹ sì gbìyànjú àti sún kúrò nídìí ẹ̀rọ yín. Ẹ dákun, ẹ sún kúrò nídìí rédíò yín. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Adéọlá ló pọ̀ látẹ̀yẹ kọrin.
Àdúpẹ́ o. Kí ni ìdáhùn sí béèrè tá a béèrè? Ibo ni ilé ìdáná àwọn ewéko?
Stomata.
Stomata.
Stomata. Adéọlá láti Ẹyẹ ń kọrin, á jẹ ẹ̀mọ́ tẹ́ ẹ bá gbà á.
Stomata.
Ẹ ṣe púpọ̀ bẹ́ẹ̀ ṣe pè wá, á jẹ ẹ̀mọ́ tẹ́ ẹ bá gbà á. Àdúpẹ́.
Ẹ Moshood.
Okay, sir.
Moshood, mo ṣàkíyèsí pé ó ń lo àwọn ìjìnlẹ̀ Yorùbá kan, òyèdú, òyì, òyì omi. Níbo ló ti máa ń rí ná? Níbo ló ti máa ń gbọ́?
Ọlọ́run náà ni ó jẹ́ sáré gbà pé kí n tó dán lóhùn sàmú. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ káàsán.
Ẹ kúrọ̀lẹ́, káàbọ̀ sórí ètò bàọ́lọ́jì ní Yorùbá.
Adégòkè Stephen, yes sir.
Kí lorúkọ yín? Níbo lẹ ti ń pè?
Mitochondrion látògbómọ̀ṣọ́.